Ah, wọ́n sì ní àdéhùn.
Èèyàn nu.
Èèyàn ló bẹ̀rẹ̀ yìí.
Ọmọlúwàbí ni.
Ẹ̀yin náà jẹ́rìí bẹ́ẹ̀. Tó bá fi lè fún mímọ́ kàkan sí Ìmáàmù Sàpàtì ni wọ́n fún.
Allahu Akbar.
Bí mo ti wí yẹn, ó ti rí bẹ́ẹ̀. Ọlá àjọ ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ta ló sọ̀rọ̀ pa ẹ̀? Wọ́n yìí sọ̀rọ̀ pa wọn, ẹ ṣe sùúrù.
Àwọn ẹnu iṣẹ́ ni wọ́n wà.
Ọba yìí ṣe sùúrù jáde.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Bàbá Sápá títí ẹni ká máa lọ. Àlìsùkú tó ti ń fún ọ̀rọ̀ wọn. Tá a bá kà ní mọ́ní méjì, wọ́n ti fún wa ní wọ́n múra márùn-ún ájìkù. Ìjókòó Sapati yẹn, ìjókòó yín náà ni. Ẹ sì sọ fún wa pé ká máa lọ, kò ní í séwu, pé gbogbo àwọn tí ó kún wa wọ́n wà bá wa ń bẹ̀. Nínú àwọn tẹ ní wọ́n wà bá wa ní bàbá tó jókòó yìí wà.
Allahu Akbar.
Ó múra tí wọ́n fún mi. Èmi tiẹ̀ ṣe ń wò pé bàbá mi sọ̀dọ̀ ájì, àṣẹ wọ́n ti gbọ́ mi tí wọ́n wà.
Allah.
Èmi rò lọ́kàn ni lọ́ba pè mí pé mi ní lọ múra ìmọ̀ ájì là lọ, ájì náà là lọ tẹ́ ẹ̀rí mi.
Wọ́n ti lọ́dọọdún.
Àwọn alọ́dọọdún bẹ́ẹ̀, àwọn máa yọ síra wọn, àmọ́ bí tí wọ́n fẹ́ yọ tọdún tí ń bọ̀ sí, àmọ́ tí wọ́n bá yọ sí tiẹ̀ bàbá tí ó lọ rèé. Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ìmáàmù ẹlẹgbẹ́ abẹ́rẹ́ kalẹ̀.
Gbogbo tó bá wọn kí wọ́n yọ sí, ìtìrẹ́ ti dílé wọn. Wọ́n dúró tì yín lára wa púpọ̀.
Masha Allah.
Mo wá fi àlùbáríkà bàbá tẹ tara wọn jáde. Ọdún yìí, Ọlọ́run gbé àlùsùfù ó gbé hàn ayé.
Alhamdulillah.
Ọlọ́run ní àlùsùfù ògo rẹ̀ wá bú sáyé. Íńtánẹ́ẹ̀tì gbé gbogbo ayé ló gbé wọn mọ àlùsùfù. Ọdún tí ń bọ̀ yìí, èrò wa, àwa ní ká sọ pé àférò mọ́. Kérò pọ̀ nípa àti lérò lọ. Àwọn èèyàn gidi wọ́n sì bá wọn iṣẹ́ wa lọ. Àlùbáríkà náà lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi
Ọlá àjẹkàn rẹ̀. Ọlá akẹ́ ti ṣẹ́jú mọ́ wọn lára kọ́lọ̀ jó orí bẹ́ẹ̀.
Amina.
Nísìnyí báyìí.
Láwa ni wọ́n kọ́.
Ẹgbẹ́ fáwọn ṣẹ́gun wọn ṣàdúrà sí. Àwọn apá àwọn èèyàn mọ́ra bẹ́ẹ̀, ara wọn làlùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Ara ni wábílẹ̀.
Ara wọn ni wọ́n bí láì Taofik.
Wabillahi tawfiq.
Ara wọn ni Yáyù Yakọ̀yọ́.
Ya Hayyu ya Qayyum.
Ara wọn ni Dárù.
Daru.
Gbogbo wọn pátá bẹ́ẹ̀, Ọlọ́run dákun abẹ́ ọ ni máa darí èrò wá sọ́dọ̀ wọn.
Máa darí èrò wá sọ́dọ̀ wọn.
Má sì fi èdè àìyedè sí wọn láàrin.
Wọ́n sì fi èdè àìyedè sí wọn láàrin.
Èyí tẹ́ mú wa la dúpẹ́ rẹ o.
Ìdẹ́mu àdúpẹ́ rẹ̀.
Àwọn ọ̀tá ti lúgọ pé wọn ò ní wọlé.
Àwọn ní wọlé.
Wọlé àwọlé.
Ọlọ́run sì ní àwọlé.
Bàbá ẹ̀yìn ẹ̀wẹ̀ o. Ah, láwọn ní Àlù Yusuf.
Àlì Yusuf.
Bàbá ní òwe.
Bàbá ní òwe.
Ẹ Àlù Yusuf.
Àlì Yusufu.
Bàbá ní òwe.
Bàbá ní òwe.
Kámú torí yìí fún. Kámú bá mi láì tàwé. Ó máa wí kiri kan.
Allahumma ya Rabbi. Salli ala
Ìmọ̀mù, wọ́n ti sáyìn láti ọdún wa pẹ̀lú òkú Ọlọ́run. Ìtìlẹ́tẹ̀ wọn lọ́dún ìwọ̀n ọmọ ọdún àwọn ṣé òní. Agbọ̀nà sọ̀kẹ́ sí lóṣù ọ̀gá tí yìí. Inshallah. Inshallah.
Allahumma ya Rabbi.
Máa wí lọ.
Salli ala Muhammad.
Bàbá wa mísọ́nà, akíyí púpọ̀. Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ Yusuf báyìí. Ẹ kú àdúró tì. Iṣẹ́ Ọlọ́run lára rẹ̀ yóò sọ̀rọ̀. Ọlọ́run ní fèdè àyè sí láàrin. Bàbá wa mísọ́nà, Ọlọ́run ní fèdè àyè sí láàrin. Ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́ àlùbáríkà níbi lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àjẹkàn rẹ̀.
Sayyidi Sadati Nabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. وعينا مرادي نوره تعديا. اللهم يا رب. يا رب صل على محمد. صل على محمد.
Masha Allah.
Ayé gbà mí lè gún o. Ilé náà gún o.
محمد يا خير الأنام وسيلتي.
Ìyá wọn lọ́wọ́ tó sì ẹ máa múra.
أباك إلهي مقالا. يا رب صل على محمد.
Jọba ẹ jẹ́ ọ̀rọ̀ bàtọ́ bílẹ̀ kan náà. Masha Allah. Masha Allah. Masha Allah. Àbúrò fọ́tò ẹ kó máa ya fọ́tò wọn tó bá da. Ẹ bá kó nǹkan sí i. Àyẹ̀ dáadáa púpọ̀ ni. Àti Yusuf. Àti wọn tí ó ṣe sọ̀rọ̀ sọ́dún. Báwo ni kò ṣe dáadáa? Ẹ má mi kankan.
Ṣé o Musa?
Yes.
Wọ́n sanwó Ali Yusufu, Ali Yusufu. Wọ́n sanwó Ali Yusufu. Àti arówórà láti ìdílé. Arówórà láti ìlú Ọ̀jọ̀dọ̀. Àbúrò dẹ́ndé ìbò elépo. Wọ́n sanwó Àjàní Ali Yusufu. Ẹ̀fọ́ bàbá olóyè láyè ẹ̀jẹ̀ kó súnwájú. Ẹ̀fọ́ bàbá olóyè láyè ẹ̀jẹ̀ kó súnwájú. Wọ́n sanwó Ali Yusufu. Wọ́n sanwó tura kí àdínní lọ́wọ́lọ́wọ́. Màmá Khalid olólùfẹ́ mi. Ó alájà tuntun tó ti já lẹ́tẹ̀sán alájà mi. Alájà tuntun tó ti já o. Ọ̀rẹ́ màmá Khalid ti wáyé. Ọjà sórí ẹ̀tún wàyà ẹ̀wá ẹ̀jẹ̀. Àdàní adé sanwó rẹ̀ lọ́wọ́. Màmá Khalid alájà tuntun. Alájà tuntun tó ti já. Ajé Rasaki tiwa ní, Rasaki tiwa ní, Rasaki tiwa ní. Ajé Rasaki owó tó ṣí òní bẹ̀rẹ̀ lágbára fún ọ. Ajé kùdí ṣé kò ní àwọn tó bá bẹ̀rẹ̀ àní owó tó ṣí òní bẹ̀rẹ̀ lágbára fún ọ. Màmá Khalid Adédìgbò Ajásùnlé owó tó ṣí òní bẹ̀rẹ̀ lágbára fún ọ. Ajé kùdí Ajá Aisha torí àlàáfíà tí ọmọ ṣe ta. Ṣé kò ní ẹ̀mí gígùn tí ó bá yàtọ̀? Ajé Kùdùs ọmọ ẹ̀mí kú, ayé ẹ̀mí kú, ọmọ ẹ̀mí kú, ayé ẹ̀mí kú. Ọmọ ṣẹ́kọ̀ọ́ ní kí ọ̀nà ọmọ ṣe kókókó lára ta lé. Àdúrà ṣílẹ̀ tí a ní. Abúlé ìṣòwò aláṣẹ Golden Estate. Alhaji Rashidi Àbúrà. Ó sanwó àmọ̀kẹ́ mi sùn ẹ̀kọ́rin kan. Ó yá 60 by 120. Ọmọ nílẹ̀ lélẹ̀. Bàbá àbúrò Rashidi. Àní 60 by 120. Ọmọ nílẹ̀ lélẹ̀. Ó yá àtúbà
Watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.